Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá, ẹ kú oríire, ẹ kú oríire. Kò sí ẹ̀dá alààyè kan tó máa nírú yín nínú ẹbí táwa gbà ládùrá yìí pé kó má lè wọnú ìlú tí a gbé bí. Kò sí irú ẹni, kò sẹ́ni tá gba irú àdúrà bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́. Torí pé ìjì yẹn ó jà, ṣùgbọ́n Ọlọ́run ọba ò jẹ́ kó gbé olóore wa lọ. Bẹ́ẹ̀ ni, olóore ni Sunday Igboho. Ẹni tí ò bá yé, kò yé náà nìyẹn. Ẹni tó bá ti yé, ó yé ni. Olóore, olóore wa ni bàbá. Olóore wa ni. Tí mo wá fi dédé àkókò yìí, tí mo wá fi ń gbà ládùrá yìí pé ìjì ayé ò ní gbé yín lọ bàbá. Ẹ ní ṣubú dànù. Ìgbòho Òòṣà. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ló máa parí ẹ̀. Ẹ máa kó wa délẹ̀ lérí. Ó ti wù kán gbógun tó. Torí pé níkẹyìn ọjọ́ náà, ojú padà tí àwọn ọ̀tá ni. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó yẹ ká fọpẹ́ fún. A dúpẹ́ lọ́wọ́ onílé, a dúpẹ́ lọ́wọ́ àlejò, a dúpẹ́ lọ́wọ́ ọmọdé, a dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ni. Torí pé kí là bá máa sọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí o. Gbogbo ẹ̀yin bàbá mi, ìyá mi tí ẹ ti ń wọlé sórí ètò, ẹ bá wa gbọ́ lé share button. Ìmọ̀rírì oore ni. Ìmọ̀rírì oore ni. Lákọ̀ọ́kọ́ náà, ọpẹ́ mi lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Nítorí pé níkẹyìn wọ́n padà hùwà ọmọ ọkọ. Ẹni tó bá yẹ ká fọpẹ́, ẹni tó bá yẹ kí a fi ọpẹ́ fún, a gbọ́dọ̀ fọpẹ́ fún. Ẹni tó bá yẹ, tẹ́ni bá ṣe dáadáa, a máa sọ. Tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, a máa sọ náà ni. Ṣùgbọ́n dáadáa eléyìí tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe lánàá yìí, a máa sọ. Bẹ́ẹ̀ ni, a máa sọ. A dúpẹ́, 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 a dúpẹ́ pẹ́ òkun, a dúpẹ́ pẹ́ ọ̀sà. Ọpẹ́ mi pàtàkì tó wá lọ sọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà. Bàbá kẹ̀pẹ́, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ti sọ, ẹ ní ní àsìkò tí yín, ẹ ní Yorùbá máa gba òmìnira, bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀. Ẹ sọ loud and clear lẹ ṣe sọ. Mo dẹ̀ gbà ládùrá pé ọba mi Èdùmàrè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á fún yín ṣe. A kú oríire o gbogbo ọmọ Yorùbá, a kú oríire nítorí pé oríire ńlá ni. A kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ọpẹ́ mi pàtàkì tó wá lọ sí ọ̀dọ̀ bàbá wa Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Ẹ ṣé gan ni. A mọ̀ lóore, a mọ̀ lóore nítorí pé ẹ jẹ́ kí olóore kú sípò ìkà. Ẹ dìde, ẹ ní à, ọmọ mi Sunday, ẹ ní à, nǹkan kan ò ní ṣe ẹ́. Ẹ dẹ̀ dúró ti bàbá náà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá wa gbọ́ lé share button. Bàbá wa Abíọ́lá Táíwò, Mr. Sunday, bàbá wa Ìdòwú Matthew, gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò. Akínyẹlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Kí ni mò ń sọ lọ ni pé bàbá wa Olúbàdàn Nítorí pé a ní bàbá tó dáa. Bàbá dìde. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Lásìkò tí ẹ jẹ Olúbàdàn iṣẹ́, eku á ké bí eku o, ẹyẹ á ké bí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn. Ẹ kó wa délẹ̀ lérí o. Bẹ́ẹ̀ ni, torí pé òmìnira ló yẹ wá, òmìnira ló yẹ wá. A fẹ́ òmìnira. Òmìnira ní Nàìjíríà ń lò láti 1914. Ẹ ṣé gan ni. Àmọ́ lóore. Ọpẹ́ mi pàtàkì tó wá lọ sọ́dọ̀ bàbá wa kan, bàbá wa Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n. Tí bá pè correct, ẹ má bínú. Bàbá wa, ó ṣàtìyé yín ibi tí mo ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bàbá wa Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, mo kí yín bàbá. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú kó lè dá. Ẹ kú àdúró tì gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire. Àmọ́ lóore o. Àmọ́ lóore. A kí ẹ̀yin àgbààgbà bẹ́ẹ̀ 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 lọ tí ẹ jẹ́ kójú ti àwa ọmọ káàárọ̀ òjíire. Tí ẹ sọ wípé bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ ní ọmọ yín ni, ẹní kankan ò ní ṣe. Àwa mọ̀ lóore torí pé bí ẹ ṣe sọ wípé ọmọ yín ni, ní pé nǹkan kan ò ní ṣe, ẹ wá dúró ti bàbá náà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun. A mọ̀ lóore o. Àmọ̀ràn kan ni èmi kọ̀ wá ní fún gbogbo àwa tá bá jẹ́ bloggers. Koiki Media ò kí ń ṣe bloggers o, ṣùgbọ́n àwọn tó kù tí wọ́n jẹ́ bloggers tí àjìjọ ọjọ́ wọn agitate. Àmọ̀ràn kan ni èmi kọ̀ fẹ́ ní fún yín láàárọ̀ yìí, torí pé mo rí i pé gbogbo wa tí a ti ń ṣe program láti alẹ́ àná tí ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́, mo rí i pé ọ̀dọ̀ ẹnìkan péré la ṣáà ń darí ọpẹ́ wa sí. Kò dẹ̀ ń ṣe ẹni ẹyọ kan péré ló ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn ọba ní alábọ̀dé, ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú wọn ní alábọ̀dé. Ṣùgbọ́n ẹni tó bá yẹ ká ti sọ wípé ẹ ṣé, ẹ má jẹ́ ká sọra wa di abore, mi mọ̀ bí Yorùbá ṣe máa ń pè yẹn. Ẹ má jẹ́ ká fi ibi ṣú olóore o. Gbogbo àwọn ọba tí wọ́n wà ní ìgbọ̀nù kínní, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn ọba tó ti bẹ̀rẹ̀ látorí Ọ̀ọ̀nìrìṣà, Olúbàdàn, bàbá wa Orílẹ̀ Ìgbọ́n, Olúpọ̀tì of Ìpotì, àtàwọn ọba bẹ́ẹ̀ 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 lọ, wọ́n pọ̀ o, tí a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, bàbá wa Ọlọ́wọ̀, àtàwọn ọba kọ̀ọ̀kan, àtàwọn ọba kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 lọ. Olúkẹrẹ́, mo rántí àwọn bàbá yẹn. Àwọn bàbá yẹn dúró tán o. Wọ́n dúró tán di olóyè. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí gbogbo àwọn ọba tá à ń sọ yẹn ní kẹ́ jẹ́ ká kí. Gbogbo wọn ní kẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kí. Ẹ má jẹ́ ká kọ̀ máa sọ wípé ẹnìkan péré la fẹ́ máa kí lẹ́rìn wọn. Torí pé ohun tí à ń sọ yìí, nígbà tí a ti wá gbọ́ ìròyìn ayọ̀ ń sìn, tí ìròyìn ayọ̀ ti sọ lílẹ̀ káàárọ̀ òjíire. Tí ìròyìn ayọ̀, bàbá wa Adéṣínà, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. I really effort everybody, ẹ ṣé gan ni. Nígbà tí ìròyìn ayọ̀ tó ti sọ, ẹ mọ̀ pé mo sì sọ lánàá Wípé à ń wá kí bàbá wa Olúbàdàn kí wọ́n máa bá wa pe ìpàdé àlàáfíà, ìṣọ̀kan, wípé a nílò ìṣọ̀kan nílẹ̀ káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ni, a nílò kíni? Ìṣọ̀kan nílẹ̀ Odùduwà. Tó túmọ̀ sí wípé ìfẹ́ la nílò. Nígbà náà ni a lè rí òmìnira tí à ń béèrè fún, nígbà náà la lè rí gbà. Tí àwọn Fúlàní tí wọn ò ní lè ráyè wọ ẹ̀rín wa. Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí, ojúmọ́ ire ló mọ́ yín, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú. Èní ọjọ́ ìsinmi, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi ìgbéga, òun lẹ máa ṣe ilé ayé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ dúró tán, tí ẹ dúró tì wá, tí ẹ jẹ́ kójú tì wá, ẹ ní ṣubú dànù, ẹ ní lùgbàdì àìsàn, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Adúpẹ́, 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 adúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí pé tí ẹni bá ṣe dáadáa, ká sọ pé ó ṣe é. Bẹ́ẹ̀ ni, àwọn ìgbà kan wà rí tí a ti máa ń sọ̀rọ̀ sí bàbá yìí. Ṣùgbọ́n eléyìí tán tún ṣe yìí o, àwa máa sọ pé bàbá ẹ ṣé. Adúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Adúpẹ́ lọ́wọ́ onílé o, adúpẹ́ lọ́wọ́ àlejò. Ilẹ̀ káàárọ̀ òjíire kò gbọdọ̀ bàjẹ́. Nígbà tí ààrẹ àná tó mú gbogbo ilé bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó wá dàrú, ó mú gbogbo báǹkì àkáǹtì bàbá yìí, ó gbẹ́sẹ̀ lé. Gbogbo ohun tó ń jẹ́ ilé epo tí bàbá ní, ó gbẹ́sẹ̀ lé. Gbogbo dúkìá láti ìgbà yẹn ni bàbá yìí ti di ẹni tí ò lè sunú ilé ẹ̀ mọ́. Ó ti di ẹni tí ò lè sunú ìlú ẹ̀ mọ́, tí bàbá yìí ti ń sá kiri. Ṣùgbọ́n ìgbà tí ọba mi Èdùà tó wá fẹ́ fi àjùlọ, tó fẹ́ fi wọn ààrẹ àná náà ńkọ́, ẹ má jẹ́ ká rántí, kò mà sí láyé mọ́ léni. Ààrẹ àná tó bà gbogbo dúkìá olóyè Ìgbòho tó bàjẹ́, ṣùgbọ́n tán lọ́wọ́ bá wá padà wá sọ́dà ìdùnnú mọ́ olóyè Ìgbòho Òòṣà lọ́wọ́ léni. Ààrẹ tá à ń sọ̀rọ̀ nípa yẹn kò mà sí láyé mọ́. Kódà Màlámí tó rán wá, Màlámí tí ó rán wá, òun gan náà ó ń kojú ìṣòro ń sìn. Mo dẹ̀ gbà ládùrá pé kò ní bọ́ ńbẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire, yálà ẹ̀yin tẹ fara pamọ́ sẹ́ẹ̀rín wa ni, tẹ pera yín ní Yorùbá, yálà ẹ̀yin àlejò ni, ara ò ní tù yín, ara ò ní rọ ọkùn yín, ara ò ní rọ ẹdìyẹ yín. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ da ilẹ̀ káàárọ̀ òjíire rú, ẹ ní ní àlàáfíà o. Bẹ́ẹ̀ ni, bí bàbá yín Buhari ò ṣe ní àlàáfíà kó tó jáde láyé, ẹ ní ní àlàáfíà. Ẹ fi Yorùbá lọ́rùn lẹ̀. Mo wá fi àkókò yìí mo fi ń pè yín àgbààgbà ilẹ̀ kóòtù òjíire, ibi tí ojúmọ́ ti ń mọ́ wálé ayé. Ibi tí ojúmọ́ ti ń mọ́ wálé ayé, ilẹ̀ kóòtù òjíire. Mo wá pè yín àgbààgbà tẹ wà ńbẹ̀, ẹ ṣera yín lọ́kan. Àkókò ní láti jẹ́ ká, láti lè mọ̀ wípé a ti nílò ń sìn Láti ṣera wa lọ́kan, ká lo nǹkan, ká kojú àwọn ọ̀tá. Ẹ jẹ́ á jáwọ́ nípa wípé èmi ni ẹ̀gbọ́n, èmi làbúrò, èmi ni kinní kan. Nítorí tí a bá wà ní under Fúlàní, tí a wá ń ṣera wa bí eléyìí, tá bá tiẹ̀ wá dé ọ̀dọ̀ tiwa, táwa gangan wá dá dúró, kí la wá fẹ́ máa ṣe? Ẹ̀yin àgbààgbà, ìpàdé ìṣọ̀kan àtàná ni mo ti ń pariwo ẹ̀. Ẹni tó bá wo program mi lálẹ́ àná, program tí mo ṣe lálẹ́ àná, ẹ máa rí i pé ìpàdé ìṣọ̀kan ni mò ń pariwo wípé kẹ́yin àgbààgbà yẹn kẹ́ máa pè lẹ́ẹ̀rín yín, kò ń ṣe kẹ́ wá pín ẹ̀rín lọ́balọ́ba, kẹ́ wá pín sí ọ̀nà bíi mẹ́ta, kẹ́ má wàá gbọ́ra yín yé. Nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́ra yín yé, báwo làwọn ọmọ yín gan? Báwo ló ṣe fẹ́ rí lẹ́rìn tiwọn? Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí, ojúmọ́ rè ló mọ́ wa lénìí o, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú. A dúpẹ́ lọ́wọ́ Elédùà, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A dúpẹ́ wípé ẹ̀mí bàbá yìí, ẹ̀mí ẹ̀ ò bá lọ. Ọpẹ́ ló yẹ Elédùmarè. Ọpẹ́ ló yẹ àwọn onílẹ̀. Ọlọ́run ni, Ọlọ́run ni, kò ń ṣe lépa mímọ̀ ṣe wa. Ẹni tó rán Ìgbòho Òòṣà ń ṣẹ́, ó ń bẹ lẹ́yìn Ìgbòho Òòṣà, kò padà lẹ́yìn Ìgbòho Òòṣà. Ẹni tó dẹ̀ rán Ìgbòho Òòṣà ń ṣẹ́, ó ju gbogbo agbára tí ń gbénú ayé lọ. Ẹni tó rán Ìgbòho Òòṣà ń ṣẹ́, ó ju gbogbo ẹ̀dá alààyè lọ. A dúpẹ́ pé ní 2021, Ọlọ́run tí ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ láabi náà kó mú ẹ̀mí olóore wa lọ, olóore wa, aláàánú wa. Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run tí ò jẹ́ kí ẹ̀mí bàbá náà bá lọ, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ọpẹ́ ni ká máa dá. Torí pé ọ̀tá gbógun, ọ̀tá ilé gbógun, ọ̀tá ìta wọ́n gbógun. Ṣùgbọ́n Ọlọ́run ọba sọ fún wọn wípé irọ́ ni gbogbo yín ń pa. Ẹ lè rí Ìgbòho Òòṣà Adéyẹmọ, ẹ lè rí pa. Ọlọ́run ọba wá pa àwọn ọ̀tá lẹ́nu mọ́. Ọlọ́run ọba wá fi ayọ̀ sí wa lẹ́nu. Ní ọjọ́ ìní, ayọ̀ ni. A dúpẹ́ pé ìdùnnú ló padà já sí. Ọpẹ́ ló padà yọrí ẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní ò ṣe tó yẹn, tó yẹ pé wọ́n dẹ̀ bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ṣe tó bẹ́ẹ̀ tí wọ́n bá lọ. Ṣùgbọ́n Ọlọ́run tó ní Ìgbòho Òòṣà, àní mò ń bẹ lẹ́yìn ẹ, mò ń bẹ lẹ́yìn ẹ, máa báṣẹ́ ẹ lọ. Nítorí pé Ọlọ́run ń rí inú bàbá yẹn wípé iṣẹ́ tó ń rán oúnjẹ kò jẹ́ díjẹ títa ara ẹ̀ nìkan. Oúnjẹ díjẹ wípé òun fẹ́ kó ọmọ káàárọ̀ òjíire kúrò lóko ẹrú. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ní comment section tẹ́ ń wò wá, mo mọ̀ pé inú yín ń dùn pẹ̀lú bí mo ṣe ń rí comment yín. Mo mọ̀ pé inú yín ń dùn gan.
Mọ̀ pé ẹ kì í ṣe ọ̀tá nǹkan rere. Ẹ kì í ṣe ọ̀tá nǹkan rere. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun, àdúpẹ̀pẹ́ ọ̀sà. Àdúpẹ́ lọ́wọ́ wọn onílẹ̀. Ọlọ́run rí i pé kì í ṣe pé olóyè Ìgbòho ṣà ń wá nǹkan kan nídìí nǹkan tó ń béèrè fún yín. Torí pé èèyàn ò ní ní owó tó yẹn, ó wá dìde kó sọ pé òun fẹ́ jà fún àwọn ìran òun. Àti gbọ́ rí, kò tí ì ṣẹlẹ̀ rí. Kó wá sọ pé òun fẹ́ jà fún àwọn ìran òun. Nígbà tí wọ́n tún wá ṣe tán, kò sí oyè tí wọn ò gbé fún olóyè Sunday Ìgbòho ṣà. Kódà ìgbà tí bàbá wà ń Kútọ́nù, wọ́n lọ bá bàbá, wọ́n ní kí bàbá tiẹ̀ kọ ẹni oyè tó bá wù, sówó tí wọ́n fi bẹ bàbá dánwò. Ṣùgbọ́n bàbá yìí ò gbà á. Kí náà dẹ̀ fẹ́ ṣe ń gbà yẹn láti pa bàbá yẹn lẹ́nu mọ́? Òun ló ṣe wá máa ń dùn mí fún àwọn ọmọ káàárọ̀ òjíire kan tí wọ́n á kọ̀ dédé jáde sórí afẹ́fẹ́ táwọn máa sọ pé ẹ Ìgbòho ti ṣe kinní kan, Ìgbòho ti. Tó bá jẹ́ pé Ìgbòho fẹ́ gba nǹkan kan gbà yẹn ni, bàbá ti gbà á láti Kútọ́nù tí wọ́n wà, wọ́n á dẹ̀ ti máa ṣe fàájì wọn kiri. Ṣùgbọ́n nítorí pé bàbá ó ṣèwọ̀ òrìṣà, bàbá wa Òjó Elijah ó ṣèwọ̀ òrìṣà. No going back ni, no going back ni. Bàbá ò lè stop iṣẹ́ rere tán ti ń ṣe bọ̀, kò possible. Ìfẹ́ tí bí bàbá yìí ṣe nífẹ̀ẹ́ ọmọ káàárọ̀ òjíire tó, bó ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó, ó kọjá bẹ́ẹ̀ ń ṣe rò ó kọjá ẹ̀, ó kọjá ẹ̀. So gẹ́gẹ́ bí ohun tí mò ń bá lọ, bàbá yìí jẹ́ ẹnìkan tó pé tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé owó ló wá sí di agitators yìí ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tó ṣe pé ó mú káwa rí àṣírí wípé ẹni yìí kò ń ṣe ọ̀rọ̀ owó. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tó lówó nínú orílẹ̀-èdè Nàìjíríà, owó kì í tó wọn. Ṣùgbọ́n ẹni nǹkan kan ò tiẹ̀ jọ́ lójú. Kódà òun fúnra ẹ̀ tó ń sọ, ó ní gbogbo nǹkan tó ń kó jọ yìí, ó ní Ọlọ́run ló ní. Ó ní Ọlọ́run ló ní. Ó ní Ọlọ́run ló nẹ̀mí òun. Ó túmọ̀ sí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń sáré ayé, ẹ sá wọ̀nba. Ìwọ̀nba ní kẹ́ ẹ sáré ayé mọ́. Gbogbo ohun tí àwọn ọlọ́lá àná tí wọ́n kó jọ, àwọn dà lénìí, ṣọ́wọn ló tún control ẹ̀ mọ́? Àwọn alágbára àná, gbogbo mọ́tómọ́tó wọn, gbogbo àfèmí àfèmí wọn, àwọn dà lénìí. Ìwọ̀nba ní ká wáyé mọ́. Àní ká má lé ayé o, ṣùgbọ́n ìwọ̀nba, ẹ̀dá ṣe níwọ̀nba díẹ̀. Nítorí pé ẹ̀dá tó bá rántí ọjọ́ àti sùn, tó ṣe pé a máa gbé apá kò ní ṣe gbé mọ́, a gbẹ́sẹ̀ kò ní ṣe gbé mọ́, a ní ká lajú, ojú ò ní ṣe là mọ́, ẹnu gan, gbogbo ẹ̀ á padé. Ọjọ́ yẹn, Ọlọ́run ọba ẹ̀dá alààyè, Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, ó fi ju gbogbo ẹ̀dá alààyè lọ. Kò tí ì jẹ́ ká mọ àṣírí yẹn, torí pé tí ènìyàn bá tilẹ̀ ti sùn, tán sọ pé ènìyàn ti kú, tí ò lè gbapá mọ́, tí ò lè gbẹ́sẹ̀ mọ́, tí ò lè ṣe anything mọ́. Níbo lẹni òun gan tiẹ̀ wá ń lọ? Àwọn kan á tiẹ̀ máa sọ, wọ́n ní ẹ, ó ń lọ sọ́run rere. Àwọn kan á ní ó ń lọ sí ọ̀run inú iná. Ta nínú wa tó ti lọ̀kan rí?
Ohun tí àṣírí tí Ọlọ́run ò tí fi wọn ẹ̀dá alààyè kankan, kò sí ẹnìkan nílé ayé yìí tó lè sọ fún mi pé Ọlọ́run ti fi wọ́n rí. Tó bá sọ fún mi pé Ọlọ́run ti fi wọ́n rí, fake ló ń rí. Ohun tí Ọlọ́run fi ju gbogbo wa lọ nìyẹn tí a dẹ̀ lè rí. Lẹ́yìn ìgbà tó bá ṣì wà lórí orí ilẹ̀ o, tó sì ń rìn lórí ilẹ̀ yẹ̀pẹ̀ yìí, o ò lè rí ju Ọlọ́run lọ. Òun la fi ń sọ Ọlọ́run jẹ̀dá lọ. Àdúpẹ́, ọpẹ́ wa lọ sọ́dọ̀ Elédùmarè. Torí pé Ọlọ́run ò padà lẹ́yìn wa. Ọlọ́run tí ò jẹ́ ká kú sọ́wọ́, ká kú sí ọwọ́, ká kú sọ́wọ́ Muhammadu Buhari. Ọpẹ́ ló yẹ ọ́, Ọlọ́run. Ọpẹ́ ni o. Ọ̀rọ̀ wa tó ọpẹ́, ó dẹ̀ ju ọpẹ́ lọ. A kú oríire, gbogbo ọmọ Yorùbá. A kú oríire. Oríire náà wá kalẹ̀ o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo gbà ládùrá pé àlàáfíà yín kò ní dá fíafíà. Àní ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ sẹ́, àní ẹ máa ṣe láṣeyọrí. Àṣeyọrí ẹ máa ṣe, ẹ ní ṣubú dànù. Ìjà tí ẹ gbé dání sẹ́, ẹ ní fọmọ yín jà, ẹ ní fàyà jà. Gbogbo Afẹ́nifẹ́re yín pátápátá, kò sí kankan tó máa bá lọ. Àwa kí gbogbo àwọn ẹbí kan sí kejì tí wọ́n ti pàdánù àwọn èèyàn wọn sínú ìrìnàjò yìí. A gbà ládùrá pé ikú wọn ò ní já sásán. Bẹ́ẹ̀ ni, ikú wọn ò ní ṣe kíni, kò ní já sásán. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ̀ ń congratulate wa látẹ̀kan. Oríire náà á kalẹ̀ torí pé gbogbo wa jọ ṣoríire ni. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ò lè wà nínú ìlú yìí kí Sẹ́ríkì Sálíù, Sẹ́ríkì Ìgàngán tó kó lọ sí Kwara State, kó wá máa ṣe àwọn ọmọ Kwara State bẹ́yẹn. Nítorí pé látọjọ́ tó ti wọ Kwara State ńsìn, kò sí àlàáfíà ẹyọ kan ní Kwara State. A kú oríire. Ẹni tó bá tẹ̀lé wa lọ Ìgàngán ní ṣé September la lọ bẹ̀ yẹn àbí ó dà pé September náà ni. Ẹni tó bá tẹ̀lé wa lọ bẹ̀, I thought it's August or September, mo ti gbàgbé date. Ẹni tó bá tẹ̀lé wa lọ bẹ̀, ó máa mọ̀ wípé iṣẹ́ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, a máa mọ̀ wípé tí olóyè Ìgbòho Òòṣà bá wà lórí nílé, oríire gbogbo wa ni. Ó lè má yé àwọn kan ibi tí èmi ti ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti lo bàbá yìí fún àwọn àyè kan nílẹ̀ Yorùbá yìí. Ṣùgbọ́n mo gbà ládùrá pé Ọlọ́run tó ti ń lo bàbá yìí, ó máa túbọ̀ máa máa lo bàbá yìí síwájú àti síwájú sí i. Kò ní jẹ́ kí ọmọ aráyé rí díẹ̀. Àdúpẹ́ o. Àdúpẹ́ lọ́wọ́ ẹbí olóyè Ìgbòho Òòṣà fún gbogbo nǹkan tí wọ́n faradà. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ aláìlóbìí tí Ìgbòho Òòṣà ń tọ́, torí pé àwọn náà fara Da ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan nígbà tí olóyè ò fi sílé tán, freeze gbogbo account tán, tí wọ́n jẹ́ kó olóyè ní access sí nǹkan kan nínú gbogbo nǹkan dúkìá wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pa lára. Kò ń ṣe bí wọn nìkan kọ́ ló pa lára, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pa lára, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ aláìlóbìí, àwọn ọmọ tí wọ́n máa ń fagbó lábẹ́ bridge ní olóyè alọ́kó àní ẹ̀ máa mú mọ́ ẹ̀ ọmọ kéékèèké yìí, ha, kí ni tí wọ́n á sí ẹ̀ á mú gbó kiri. Bàbá máa kó wọn wálé, á gbé wọn lọ, á lọ ṣe shopping fún wọn, raṣọ fún wọn. Ṣé èyí tó bá fẹ́ kọ́ṣẹ́ lára wọn, á béèrè lọ́wọ́ ẹ̀, ṣé o fẹ́ kọ́ṣẹ́ ni? Ìwọ tó bá fẹ́ lọ léèwé, ṣé o fẹ́ lọ léèwé ni? Ìwọ tó bá fẹ́ jẹ́ pé ilé kéwú ló fẹ́ lọ, ṣé ilé kéwú ló fẹ́ lọ ni? Á dẹ̀ fi wọ́n sí school. Ẹni tó bá lóun fẹ́ kọ́ṣẹ́ lára wọn, á fi sí ẹnu iṣẹ́. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí bàbá yìí ti ṣe lóore. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ ẹbí tí bàbá yìí ti fi, tọ́lọ́run ti lo bàbá yìí láti fi adùn sí, láti dá adùn pa, tí àwọn ẹbí tó yẹ pé ìkorò ti wọ ọbẹ̀, tó yẹ pé Ọlọ́run lo bàbá yìí láti fi adùn síbẹ̀. Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ládéládé, lóyè lóyè, ẹ wọlé àpérò. A nílò ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. A nílò ìṣọ̀kan nílẹ̀ Odùduwà. A nílò ìṣọ̀kan nílẹ̀ káàárọ̀ òjíire, níbi tí ojúmọ́ ti ń mọ́ wá. Àwa ọmọ Yorùbá a kéré. Tó bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè tí Ọlọ́run dá sí gbogbo àgbáláyé, Yorùbá ò kéré. Ibi tí ojúmọ́ ti ń mọ́ wá, ohun yẹn ohun tó kí ni o, ohun tó kí gidi ni. Àṣírí wà nú ẹ̀. Ẹ já lo nǹkan. Nísìnyí tọ́lọ́run Ọlọ́run ti lo àwọn ọba kọ̀ọ̀kan láti bá wa bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀, tí bàbá náà dẹ̀ tún gbọ́, torí pé ọ̀tọ̀ ni kán máa báyàn sọ̀rọ̀ náà gbà míì kí olúwa ẹ̀ má gbọ́ o. Ṣùgbọ́n a dúpẹ́ wípé President Bola Ahmed Tinubu wọ́n gbọ́. Wọ́n dẹ̀ ṣe ohun tí àwa ọmọ káàárọ̀ òjíire tí à ń fẹ́. A dúpẹ́. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin ládéládé wa, lóyè lóyè wa, ẹ wọlé àpérò, ẹ pé ìpàdé ìṣọ̀kan. Ohun tó bá kù nípa ọ̀rọ̀ ètò ààbò, ẹ bá bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ bá sọ̀rọ̀ kó yọ̀ǹda ẹ̀ fún. Ogun bandit ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó nǹkan tí à ń yọ̀ dábẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n diplomacy tí wọ́n ti lò lẹ́ẹ̀rin wa láti máa dà wá lédè rú, òun ló dàbẹ́ ni pé ó ń fa gbogbo ẹ̀ tí ajínigbé kan fi lè máa wọ ilẹ̀ káàárọ̀ òjíire. A kú oríire o, a kú oríire o. Mo wá tara bẹ́ẹ̀ kí iléeṣẹ́ Koiki Media wípé a kú oríire, ayọ̀ abara bíntín, ayọ̀ abara bíntín, a kú oríire o. Gbogbo iléeṣẹ́ Koiki Media ni mo kí, mo kí gbogbo ẹbí Koiki, mo kí wa wípé a kú oríire. Wọ́n ní nǹkan ẹni òun di méjì kan ṣe kínni, kan pamọ́ra, àmọ̀wé pa, ẹ má bínú. Oríire ilé tó ti wá dé yìí, Ọlọ́run ò ní sọ́dà ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́, ire náà á kárí. Ilẹ̀ Yorùbá tá wá ń béèrè fún, àgbàládùra pé Ẹ̀mí tó wọnú bàbá wa tí wọ́n fi lè yọ̀ǹda Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀mí náà yóò kó sínú bàbá yìí láti break up Nàìjíríà, láti yọ Yorùbá kúrò nínú ìgbèkùn tí a wà. Ọlọ́run á lo bàbá yìí. Ọlọ́run máa lò agbára àṣẹ wọn tó nílẹ̀. Ọlọ́run máa lo bàbá yìí.
So gẹ́gẹ́ bí bàbá wa Olúbàdàn bí wọ́n ṣe jẹ́, bàbá tiwa ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni, bàbá tiwa ni, nítorí pé ẹni tó bá ti lè jẹ́ bàbá olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá tèmi ni o. Ṣùgbọ́n àwa ní rí òdodo ọ̀rọ̀ ká má sọ o. A nítorí pé ẹnìkan jẹ́ bàbá tiwa kó wá máa gbè sí ẹ̀yìn ẹnìkan o. Ohun tí à ń fẹ́ nílẹ̀ Yorùbá ni pé báwo la ṣe máa lo ìṣọ̀kan, báwo ni ìṣọ̀kan ṣe máa jọba nílẹ̀ Yorùbá. Ìgbà yẹn la lè délẹ̀ lérí. Láì ṣe bẹ́ẹ̀, à ń tanra wa ní. We are deceiving ourselves. Fúlàní máa take over everything. À kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ gbàgbé agbára kan tẹ́ ní. Tí ò bá sí ìṣọ̀kan, kò sí kankan tá a lè ṣe. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ìwọ tó bá máa kórìíra mi, kò kórìíra mi. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká lo ìṣọ̀kan, Fúlàní máa take over everybody. Wọ́n á dẹ̀ pa, wọ́n á pa nonsense sí anybody lára. Àjọ wà lẹ́nu ẹni. Láì ṣe pé a lo ìṣọ̀kan, ẹ̀yin àgbààgbà káàárọ̀ òjíire, láì ṣe pé ẹ lọ lo ìṣọ̀kan, tí ẹ lo one voice, à ń tanra wa ní o. Mo ń sọ fún yín, à ń tanra wa ní, à ń tanra wa ní. Ẹ kálẹ́ lẹ́ẹ̀kan sí bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button, ẹ bá wa tẹ̀ ẹ́, ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ́, gbogbo ìgbà èmi á máa sọ fún yín pé ẹ ní fi gbọ́mọ̀ sí i. Mo kí gbogbo wa pé a kú weekend. Weekend ní kò ní weekend wa o. Mo kí ládéládé, mo kí lóyè lóyè, ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọba tó kù. Mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọba mẹ́ta tí wọ́n jẹ́ ọba gbòógì nílẹ̀ Yorùbá. Mo ti sọ̀rọ̀ nípa wọn tí ẹ̀ ń wo àwòrán wọn lé ọwọ́ òkè. Ṣùgbọ́n ẹ̀yin tó kù náà, kí ni ohun tẹ́ ẹ̀ ń ṣe? Ṣé ìdí kó lè dalẹ̀ wà tàbí ìdí kó máa dàrú lọ? Tó bá wá dàrú, ibo lẹ máa jọba lé lórí? Ṣé ẹ̀yin gan á lè dúró gbé adé yín tó bá ṣẹlẹ̀ tán? Ìbéèrè tí mò ń bi yín nìyẹn. Nítorí pé the same method tí Álímì ń lò fún Àfọ̀njá, the same method yẹn ni wọ́n ń gbé bọ̀ láti ọdún yìí tí ẹ̀ẹ́dẹ̀ fúnra, ẹ̀ẹ́dẹ̀ fúnra. The same method yẹn ni. Nítorí pé tẹ́ ẹ̀rín yín bá ti ń dàrú, tẹ́ ẹ̀ ń bára yín fà á, tẹ́ ẹ̀ ń ṣe fàájà fúnra yín, ibẹ̀ làwọn á ti máa wọlé, táwọn á ti máa wọlé, táwọn á ti máa wọlé. Ó ní sìn another step, wọ́n tún ní wọ́n tún gbèsè rí àbọ̀ again. Alákọ̀ọ́kọ́ tán wá, alé wọn pa. Wọ́n tún ní wọ́n ń bọ̀ ń sìn. Ṣé ìgbà tẹ́ ẹ̀ ń bára yín jà ń sìn lẹ́tẹ̀ fẹ́ rójú ráyè láti sọ pé ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé pé ok, nǹkan báyìí, nǹkan tẹ́lẹ̀ ń gbé bọ̀, mi ì fẹ́ ní ìlú mi? Ṣé ìgbà yẹn lẹ máa lè ṣe é? Nígbà tẹ́ bá ti dojú ìjà síra yín, the same method tí wọ́n lò fún Àfọ̀njá tó fi kọ, tí òun àti Olúbàdàn gbà yẹn tí wọ́n fi kọjú ìjà síra wọn, tó náà kó àwọn ọmọ ogun ẹ̀, ó da Ìbàdàn. Ibẹ̀ ni Álímì gbà wọ́ lára tí wọ́n ti finish ẹ̀. Ṣé the same thing tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá yẹn náà lẹ tún wá kó tún ṣẹlẹ̀ sí ẹ̀yin náà sí? Ṣé the same thing yẹn lẹ ń wá kó tún ṣẹlẹ̀ sí yín? Bàbá wa Ọ̀wọ́adé, mo rí orúkọ yín yẹn bí orúkọ ojúlówó ọmọ káàárọ̀ òjíire, ṣùgbọ́n bàbá, ó kù díẹ̀ káàtó. Ìgbà yín ó ohun tó ń ṣẹlẹ̀ ó burúkú jáì, ó burúkú jáì o. A tó sọ̀rọ̀ sí yín, ṣùgbọ́n tó bá débi àti ṣú, wọ́n ní àwọn àgbàlagbà ní fùrọ̀ máa ṣe kíni, fùrọ̀ á là.
A nílò láti sọ ìwọ̀nba. A kò nílò láti bú yín ni gẹ́gẹ́ bí olórí tí ẹ jẹ́. Ṣùgbọ́n àwa máa bá yín sọ eléyìí o. Ó kù díẹ̀ káàtó o, ó kù díẹ̀ káàtó. Nítorí pé gbogbo àwọn bàbá wa Ọọ̀ni ìrìṣà gan tẹ́ ẹ̀ ń bá fa wàhálà, kò rí ti yín rò, kò dá yín lóhùn. Still ẹ padà, ẹ padà. Àrí kan lára àwọn ọmọ yín jáde síta, ó ní nǹkan tóun bá ti sọ fún yín ni, ó lóun lòun ní remote yín lọ́wọ́. Ó lóun wà ní UK, mi mọ̀ bóyá America, sorry. That very useless guy, olérùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ yẹn, kó máa sọ fún ọba wípé òun lòun ní kọ́kọ́rọ́ ọba lọ́wọ́, nǹkan tóun bá ti sọ fún ni, gbogbo àwọn ìṣọ́ tó wà lẹ́yìn ẹ̀ gan tí wọ́n bá tẹ̀ ṣe, òun máa ní kán lé gbogbo wọn dànù, kán gba àwọn fresh person. Can you imagine that? What is going on? Ẹ wo àwọn fíìmù, àwọn miracle tẹ máa ń perform lọ́wọ́ àwọn party tẹ bá ti lọ, ẹ wò ó. Ṣé wọ́n rán yín wá ní bàbá? Ṣé wọ́n rán yín wá ní? Bàbá, ilẹ̀ Yorùbá á sọ pa tèmi o, á dẹ̀ sọ pa tiyín. Bẹ́ẹ̀ ni, ìtàn tí ò ní parẹ́ ni o. Ìtàn tí ò ní ṣe kíni, ìtàn tí ò ní parẹ́. Bẹ́ẹ̀ ni mo tún padà sórí bàbá wa Olúbàdàn. Tó bá ti tó bọ́, bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ làwa ṣe máa sọ. Bàbá wa Olúbàdàn, bẹ́ẹ̀ ṣe dé sẹ́ẹ̀rín wọn, ìpàdé àlàáfíà, èmi ń rò bóyá ó yẹ kí ẹ máa bá wọn pè. Lóòótọ́ nǹkan tí bàbá yìí ṣe ó kù díẹ̀ káàtó. Tọ́n bá rí àwọn èèyàn tó máa sòdodo, èmi máa sọ ń tèmi. Bẹ́ẹ̀ ni, mi lè sọ pé mo nífẹ̀ẹ́ Olúbàdàn kí n má sọ òdodo, èyí tó ń jẹ́ òdodo kí wá máa side wọn. Bẹ́ẹ̀ ni, mi gbọ́dọ̀ má sọ òdodo. Bàbá, ìpàdé àlàáfíà ní kẹ́ máa pè. Ẹ má ṣe wípé ohun tó ń ṣe fún Ọọ̀ni yẹn kò lè ṣe fẹ́mi. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, nǹkan á máa dàrú sí ni. Ìpàdé àlàáfíà òun ni kẹ́ máa pè. Ọwọ́ àlàáfíà ni Ọọ̀ni fi wọlé nígbà tí wọ́n jẹ oyè. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n jẹ ọba, ọwọ́ àlàáfíà ni wọ́n fi wọlé. Gbogbo ilẹ̀ Yorùbá ni bàbá yìí tọ̀, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń parí ìjà kiri lẹ́ẹ̀ní àwọn lọ́ba lọ́ba, lóyè lóyè, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń settle gbogbo ìjà kiri. Mo rántí nígbà yẹn, wọ́n dé state mi. Ìgbà yẹn ni wọ́n ní, wọ́n name national anthem kan ní Yorùbá nígbà yẹn. Mo sì rántí. Ah, mo ti gbàgbé bí wọ́n ṣe, ìgbà yẹn náà kọrin yẹn tó sọ wípé pé ó yẹ kí Yorùbá, pé ó yẹ kí a ní national anthem tiwa. Bàbá yìí ló kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn wá wípé ó yẹ kí Yorùbá ní national anthem tiwọn. Mo rántí mo wà ní ibi tí wọ́n ti ṣe kinní yẹn lọ́jọ́ yẹn nínú state tèmi. Bẹ́ẹ̀ ni, tí bàbá yìí bẹ̀rẹ̀ sí ń pè fún ìpàdé àlàáfíà kiri, ẹ já lo ìṣọ̀kan o, ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Ṣe rí ìyẹn gan lásán, ìyẹn gan lásán, ó tó nǹkan tí èmi o, mi lè sọ ẹ̀yin, but èmi gẹ́gẹ́ bí èèyàn kan, ó tó nǹkan tí mo fi lè máa yìn wọ́n. Bàbá wa Olúbàdàn, ẹ já pè fún ìpàdé àlàáfíà. Ẹ já pè fún ìpàdé àlàáfíà. Èmi ni mo lè gbèjà lágbájá. Èmi ni ẹnìkan ò lè ṣe lé sí mi. Èmi máa kó fún un. A máa ba nǹkan jẹ́ ni o. A máa ba nǹkan jẹ́ ni. And ẹ̀yin àgbààgbà, tí ìlú yìí bá lọ bàjẹ́, ó dọwọ́ yín o. Ẹ̀yin àgbààgbà, tí àwọn àtìláwí tó bá lọ lo influence ìjà tí ẹ̀ ń bára yín jà yẹn, tó bá lọ lò yẹn, tí wọ́n wọlé sí wa lára, ìtàn ò ní gbàgbé yín o. Ìtàn á máa sọ pa ti yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá lọ tán. Mo tún wá padà sórí bàbá wa Ọ̀jájá the second, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Bàbá dáadáa. Ṣùgbọ́n ohun tí mo tún wá fẹ́ sọ, ó tún yàtọ̀ sí eléyìí tí mo ti ń sọ tẹ́lẹ̀. Bàbá, ẹ ti ń ṣe sùúrù, ṣùgbọ́n sùúrù yín náà ò tí tó. Kábíyèsí bàbá, ẹ ti sọ, ẹni ẹ máa ń wo Koiki Media dáadáa, ẹ sọ fún wa, ẹni ẹ máa ń wò wá dáadáa, ẹ máa ń gbọ́ wá dáadáa bá ṣe máa ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá bá mi ní contact bàbá lọ́wọ́, ẹ bá mi share program kó dé ọ̀dọ̀ wọn, ẹ bá mi share fún wọn. Bàbá, Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín o. Ọmọ yín ni gbogbo wọn jẹ́ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ní ibi àkọ́kọ́. Àwọn ló mọ nǹkan tí wọ́n lè sọ tí wọ́n bá ń gbọ́ program yìí. Ṣùgbọ́n ẹ tún wá jẹ́ kí sùúrù yín, ẹ tún wá jẹ́ kó pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń pè fún àlàáfíà láti àtẹ̀yìnwá ní kẹ́ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ túbọ̀ tẹ̀síwájú. Bàbá, ẹ sọ̀rọ̀ kan nígbà tá a dé palace yín. Ẹni ọ̀wọ́n tó nílẹ̀, ẹni wọ́n rí yín o. Ẹni ẹ̀ ń ṣiṣẹ́ yẹn takuntakun lọ́sàn-án, lóru, lálẹ́, pé bí Yorùbá ṣe máa bọ́ kúrò lóko ẹrú lẹ̀ ń sá kiri. Wípé ẹ dẹ̀ ṣe ẹ ṣe ládéhùn wípé ní ìgbà tí yín ni Yorùbá máa kúrò lóko ẹrú, táwa náà dẹ̀ ṣàmì. Bàbá, tí ẹ bá wá ń fẹ́ kí Yorùbá kúrò lóko ẹrú, pàdé àlàáfíà tí ẹ ti ń pè láti àtẹ̀yìnwá, ẹ padà gùn lé lórí. Tí wọn ò bá wá gbọ́, àwọn èèyàn máa máa sọ wípé, "À, bàbá yìí ṣe wọ́n tó lè ṣe o, omi ló pọ̀ jọkà lọ o." Bẹ́ẹ̀ ni bàbá, kábíyèsí bàbá, mo wólẹ̀ forí adé. Bàbá, ẹ padà sídìí ìpàdé àlàáfíà tẹ́ ti ń pè láti àtẹ̀yìnwá. Tẹ́nìkan bá tiẹ̀ ń bú yín gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń wo bẹ̀ bàbá dáadáa, ẹ padà sórí ìpàdé alálàáfíà. Mò ń ké tọ́tán. Ohun tó lè yọ wá nìyẹn. That is the only solution. Ohun tó lè yọ wá nìyẹn, ìpàdé alálàáfíà. A nílò ìṣọ̀kan gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ, bàbá mi Ọláwálé. A nílò ìṣọ̀kan nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire. A nílò ìṣọ̀kan. Láìsí ìṣọ̀kan, ohun tó ṣẹlẹ̀ ní Ìlọrin lọ́jọ́ kìíní àná, ó máa padà ṣẹlẹ̀ nílẹ̀ yóò, gbogbo ilẹ̀ Yorùbá ló ti máa ṣẹlẹ̀, tí ó dẹ̀ sí nǹkan kan tá a padà ṣẹlẹ̀ tó lẹ́yìn pé kí Fúlàní take over. Mo gbà ládùrá pé Fúlàní ò ní take over ilẹ̀ wa o. Ogun Fúlàní ò ní borí wa o. Ṣùgbọ́n kó má bàa borí wa, ọwọ́ wa ló máa wà. Ó máa ń dàbí ọ̀rọ̀ ìsọkúsọ báyìí. Ó dàbí ẹni pé mò ń sọ ìsọkúsọ ni o. Ṣùgbọ́n ọwọ́ wa ló wà. Tí Fúlàní ò bá ní take over ilẹ̀ wa, ó kù sí wa lọ́wọ́. Nítorí pé every day by day ní ìpàdé ló ń lọ lẹ́ẹ̀rín àwọn emir north, àwọn sultan. Every day by day làwọn ń ṣe ìpàdé báwọn ṣe máa get yín. Ṣùgbọ́n ẹ̀yin tí yín, ìjà lẹ máa ń, ọwọ́ ìjà lẹ máa ń yọ fúnra yín. Ọwọ́ ìjà lẹ ń yọ fúnra yín. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo fi orí àpèrè bàbá yín tí ẹ wà, mo fi bẹ̀ yín o, mo fi bẹ̀ yín o. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti ṣe wọn tó lè ṣe o. Ìgbà tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tí bàbá náà ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba náà ni wọn ò jẹ́ kí iṣẹ́ náà yọ. Ṣùgbọ́n èyí tí bàbá ti kọ kalẹ̀, èyí tí olóyè ti kọ kalẹ̀ kò lè parẹ́ mọ́. Nítorí pé ìwọ tó bá dé Ìbàràpá lénìí, wà á mọ̀ pé iṣẹ́ ti lọ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ará ìlú wọn ń lọ oko lé àlàáfíà ń sìn, wọn ò ní problem mọ́. Bẹ́ẹ̀ ni, mo gbà ládùrá pé ilẹ̀ káàárọ̀ òjíire kò ní dàrú. Gbogbo ẹni tó bá ní òun á wá da ilẹ̀ káàárọ̀ òjíire rú, àìrójú àìráyè á bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ní o. Mo ṣe ládùrá pé gbogbo ẹni tó bá nù á da àlàáfíà ilẹ̀ káàárọ̀ òjíire tí a wà yìí rú sẹ́, mo ní omi ara ẹ̀jẹ̀ ara onítọ̀hún á bẹ̀rẹ̀ sí ní máa gbàbọ̀dè ni. Àìrójú àìráyè á bẹ̀rẹ̀ sí ní máa bá onítọ̀hún ni. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tí a bí láti inú obìnrin tàbí a fi abẹ gbẹ̀bí rẹ̀ tó nù á wá da àlàáfíà ilẹ̀ Yorùbá rú sẹ́, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó máa ń bá ọmọ ewúrẹ́ tó fi máa ń bá ìyá ẹ̀ sùn, wọn lábẹ̀rẹ̀ sí ní máa bá wọn. Àìrójú àìráyè á máa wọlé bá wọn. Bóyá Yorùbá ni o, nírú ẹni bẹ́ẹ̀, bóyá Íbò ni o, bóyá Haúsá ni o, whether Fúlàní ni o, yálà àwọn aláwọ̀ funfun ni o. Wọ́n bá sọ pé wọn ò ní jẹ́ kí àlàáfíà jọba ńlẹ̀ Yorùbá, wọn ò ní rójú, wọn ò ní ráyè o. Àìrójú àìráyè á bẹ̀rẹ̀ sí ní máa bá wọn. Ìnira ìnira á bẹ̀rẹ̀ sí ní máa wọlé tọ̀ wọ́n wá. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àṣẹ ti gùn ún.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.